Kò sọ wípé ẹni tó bá ń kọ́ àwọn nǹkan yẹn tó sì ń ṣe àwọn nǹkan yẹn. Bíbélì ò sọ fún wa bẹ́ẹ̀. Ẹ tún ẹsẹ̀ yẹn wò. Ó ní ẹni tó bá ń ṣe àwọn nǹkan yẹn tí ó sì ń kọ́ wọn yẹn ni wípé ṣíṣe yẹn ń ló fi ṣáájú.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa tí mẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí a ní. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti lè gbọ́ ọ̀rọ̀ yín ní wákàtí ọ̀wọ̀ yìí. A dúpẹ́ nítorí pé àbẹ́ àtúnṣe wá lónìí, ẹ ó la ọ̀rọ̀ yín yé wa. Ẹ ó fi ìbùkún àti agbára tó wà nínú ọ̀rọ̀ yín, ẹ ó fi hàn wá. Olúwa wa gbàdúrà pé àwa tá a sọ̀rọ̀, Olúwa ẹ gbẹnu wa sọ̀rọ̀ o, ẹ fún wa ní ìgboyà, ẹ fún wa ní ohùn ká lè sọ̀rọ̀ yín jáde. Àwa tá ó gbọ́ ọ̀rọ̀ náà, Olúwa gbàdúrà pé kí ọ̀rọ̀ náà kó jẹ́ ìbùkún fún ayé wa, kó ràn wá lọ́wọ́ láti súnmọ́ yín sí àti láti rìn ní ọ̀nà yín èyí tó pé. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Òun náà ni àwọn ẹ̀kọ́ tá à ń ṣe lórí àlàyé àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin. A wà ní ìwé Matthew. Ẹ jẹ́ á tẹ̀síwájú báyìí. Ẹ jẹ́ á lọ sí ìwé Matthew orí 5 tí a wà. Ìwé Matthew orí 5, a ó ka ẹsẹ̀ 19 yẹn ní ẹsẹ̀ 19. Ó sọ fún wa, ó ní ẹnikẹ́ni tí ó bá rú ọ̀kan kínkínní nínú òfin wọ̀nyí tí ó bá sì ń kọ́ àwọn ènìyàn bẹ́ẹ̀, òun náà lè a ó pè ní kínkínní ní ìjọba ọ̀run. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá ń ṣe wọ́n, tí ó bá sì ń kọ́ wọn, òun lè a ó pè ní ẹni ńlá ní ìjọba ọ̀run. Hallelujah, hallelujah. Tá a bá ń sọ nípa wípé béèyàn tiẹ̀ ṣe ń di onígbàgbọ́, ǹjẹ́ mọ̀ wípé ọ̀nà téèyàn fi ń di onígbàgbọ́, òun náà ni kéèyàn kàn gbàgbọ́. Bẹ́ẹ̀ ni, èèyàn wà ní aláìgbàgbọ́ níwọ̀n ìgbà tí ó ti wá sọ́dọ̀ Kristi. Nítorí náà, kí ni yóò wá ṣe láti wá sọ́dọ̀ Kristi? Yóò gbàgbọ́. Ṣẹ́rẹ́nu nǹkan tí mo ra sọ yẹn, ó máa ń kọ ọ̀pọ̀lọpọ̀ lóminú. Ẹlòmíì ó sọ wípé ṣé kéèyàn kàn gbàgbọ́ nìkan náà ni? Mo tiẹ̀ rí ẹni tó jẹ́ wípé mo bọ̀wọ̀ fún gidi gan, tó jẹ́ olùkọ́ Bíbélì kan, tó sọ ní ẹnujọ́ mẹ́ta yìí, tó ní ó máa ń kọ òun náà lóminú wípé pé kéèyàn sáà gbàgbọ́ lásán, ṣùgbọ́n ìgbàgbọ́ òun ṣe lásán. Ṣe rí ìgbàgbọ́ téèyàn bá ti gbàgbọ́ nínú Kristi, ṣùgbọ́n tó jẹ́ wípé kò rí gẹ́gẹ́ bí ojúṣe láti tẹ̀lé Kristi. Ṣe pé èèyàn gba Kristi ó yàtọ̀ sí pé èèyàn ń tẹ̀lé. Téèyàn bá gba Kristi, tó gbàgbọ́ nínú Kristi, tí ò rí gẹ́gẹ́ bí ojúṣe láti máa tẹ̀lé Kristi, kí ni ìtumọ̀ ẹ̀? Ìtumọ̀ ẹ̀ ni wípé kò ń ṣe ojúlówó ìgbàgbọ́ nìyẹn. Nítorí pé tó bá jẹ́ ojúlówó ìgbàgbọ́, yóò ní ìfẹ́ láti máa tẹ̀lé Kristi. Nítorí náà ìgbàgbọ́ òun ṣe lásán. Torí ẹlòmíràn sọ pé ṣé kéèyàn gbàgbọ́ lásán ni? Ẹ má fi lásán sí i. Ìgbàgbọ́ òun ṣe lásán. Ìgbàgbọ́ tó bá ti jẹ́ lásán, ìyẹn ni wípé tó jẹ́ wípé kò ní í ṣe pẹ̀lú pé kéèyàn máa tẹ̀lé Kristi, wípé kò fún wa gẹ́gẹ́ bí ojúṣe tàbí ìfẹ́ wa kò wà nínú wípé kéèyàn máa tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run tàbí kéèyàn fẹ́ràn nǹkan tó ní í ṣe pẹ̀lú ti Ọlọ́run. Tí ò bá ti rí bẹ́ẹ̀, ṣùgbọ́n téèyàn sọ pé èèyàn gbàgbọ́, kí ni èèyàn ń perú ìgbàgbọ́ bẹ́ẹ̀? Ìgbàgbọ́ ẹnu lásán ni, ẹnu lásán ni. Ọlọ́run ò sì ní í ná ní ìgbàgbọ́ ẹnu lásán. Ǹjẹ́ mọ̀ pé nígbà tí Pọ́ọ̀lù gan tí ó sọ nípa bí èèyàn ṣe ń di onígbàgbọ́, ó ní pé tí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù Olúwa, tí ìwọ sì gbàgbọ́ ní ọkàn rẹ, tí ìwọ gbàgbọ́ lọ́kàn rẹ, ṣé tí ìwọ gbàgbọ́ lọ́kàn rẹ yẹn, ó ti fi hàn wípé a jẹ́ pé yóò farahàn nínú ìṣe ẹni yẹn nìyẹn. Nítorí pé nǹkan tó máa ń farahàn nínú ọ̀rọ̀, nínú ìṣe, níbo náà ti máa ń wá? Láti inú ọkàn. Ìdí ẹ̀ nìyẹn tí Jésù fi sọ fún wa. Jésù ní pé kò ń ṣe nǹkan tó gbẹnu wọlé ló lè sọ̀yàn dá láìmọ́. Ó ní ṣùgbọ́n nǹkan tó ń ti inú jáde. Ó wá sọ nípa gbogbo àwọn ìwà èérí, ó sọ nípa olè, àgbèrè, panṣágà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní láti inú èrò, láti inú ọkàn ènìyàn ló ti máa ń jẹyọ. Ìyẹn ni wípé àwọn nǹkan téèyàn ń ṣe, bóyá ire ni o tàbí ibi, èèyàn ò kì í dédé ṣe é. Ẹ rí i pé tẹ́ bá báyàn nídìí ibi ní ìsìn, ẹlòmíín lè parọ́ kan tẹ́ bá ti ka mọ́ bẹ́ẹ̀, á sọ pé iṣẹ́ èṣù ni, iṣẹ́ èṣù ni. Irọ́ ni, ó ti wà nínú èrò rẹ̀. Ìhùwàsí ò kì í dédé farahàn, inú èrò ló máa ń gbà kọjá. Nítorí náà, gẹ́gẹ́ bí ènìyàn, a ó ti ní àǹfààní láti dẹ́kun rẹ̀ láti inú èrò, láti dẹ́kun ìwà yẹn láti inú èrò.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà sì ni ìwà rere tá a fẹ́ rí nínú ayé wa, àwọn nǹkan tó bá ìfẹ́ Ọlọ́run mu tá a fẹ́ kó máa farahàn nínú ayé wa, níbo lóun náà ti ń bẹ̀rẹ̀ o? Nínú èrò. Ìyẹn ń fi hàn wá wípé nígbà tí Bíbélì sọ wípé tí ó bá fi ọkàn rẹ̀ gbàgbọ́, a jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú ọkàn èèyàn, ọkàn èèyàn, ìfẹ́ èèyàn. Tí wọ́n bá sọ pé ọkàn nínú Bíbélì, ọkàn yẹn ò túmọ̀ sí èyí tó ń gbé ẹ̀jẹ̀ jáde tó wà ní igbá àyà wa yìí, kò ń ṣe nǹkan tí wọ́n ń pè ní ọkàn nìyẹn. Ọkàn ní í ṣe pẹ̀lú ibi tó jinlẹ̀ jù nínú ìṣẹ̀dá ènìyàn, nínú ènìyàn tí wọ́n ń pè nínú ènìyàn gangan, kò ń ṣe ikùn, inú ènìyàn gangan, abala èèyàn tí ò ṣe é fojú rí. Ṣe àpè téèyàn bá ń gbèrò nǹkan ní ìsìn, ẹ lè fojú rí nǹkan tó ń gbèrò. Tó bá ń ronú nǹkan, ẹ lè fojú rí nǹkan tó ń rò. Tó bá ń gbìmọ̀ nípa nǹkan, ẹ lè fojú rí. Nítorí pé níbo ló ti ń ṣe o? Nínú ọkàn rẹ̀, nínú abala ìṣẹ̀dá rẹ̀ tó jìn jù, tó jẹ́ wípé kò sẹ́ni tó rí rí, tí ò ṣe é fojú rí. Láti ibẹ̀ ni Bíbélì sọ fún wa pé ká ṣe kí ni o? Ká fi ọkàn wa gbàgbọ́. Ká fi ọkàn wa gbàgbọ́. Kí ni ìyẹn ń sọ fún wa? Ìyẹn ń sọ fún wa wípé tó bá jẹ́ pé a fi ọkàn wa gbàgbọ́, àwọn nǹkan tá ó ṣe inú ọkàn náà ni ó ti wá. Nípa bẹ́ẹ̀, a jẹ́ wípé téèyàn bá gbàgbọ́ nínú Kristi, ìyípadà ó dé bá yé ẹ̀, nítorí pé àtinú ọkàn rẹ̀ ló ti gbàgbọ́. Nítorí náà, nǹkan tí Ọlọ́run fẹ́ látọ̀dọ̀ wa ó ní wípé nǹkan tí a bá ń fẹnu sọ gẹ́gẹ́ bí wípé a gbàgbọ́, ó fẹ́ kó rí wípé a ṣe bẹ́ẹ̀ náà. Téèyàn bá ti fẹnu sọ nǹkan, ṣùgbọ́n tó jẹ́ wípé nǹkan téèyàn ń ṣe ó yàtọ̀ sí nǹkan téèyàn ń fẹnu sọ. Tí máa pé èèyàn ń fẹnu sọ nǹkan, bóyá nǹkan téèyàn jẹ́wọ́ pé èèyàn ó ṣe ni o, tàbí nǹkan táwọn èèyàn téèyàn sọ fáwọn èèyàn pé èèyàn ó ṣe, tàbí nǹkan téèyàn ń wàásù rẹ̀ gẹ́gẹ́ báwa náà ṣe ń wàásù báyìí. Gbogbo nǹkan téèyàn bá ti sọ wípé èèyàn ó ṣe, tàbí téèyàn ń farahàn fún àwọn ènìyàn tàbí fún Ọlọ́run pé èèyàn ó ṣe, nǹkan tí Ọlọ́run retí ó ní wípé á jẹ́ òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé tá a bá ń sọ nípa oríkì Ọlọ́run, a sọ pé ìwọ ni òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ọlọ́run, ojú tọ́lọ́run fi ń wò àná nìyẹn. Ọlọ́run fẹ́ káwa ọmọ rẹ̀ náà ká jẹ́ kí ni o, òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Nítorí náà, èmi o fúnra mi, èmi gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, mo fẹ́ jẹ́ òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Nítorí náà, nǹkan tí Ọlọ́run fẹ́ àti rí nínú ọ̀rọ̀ ẹ̀ wípé ó fẹ́ ká wí bẹ́ẹ̀ ká ṣe bẹ́ẹ̀. Sẹ́rí, ẹni tó bá wí tí ò ṣe tàbí ẹni tó bá wàásù tí ò ṣe, ẹ mọ orúkọ tí Jésù pèrú àwọn bẹ́ẹ̀ ni. Ó pè wọ́n ní àgàbàgebè. A lè fi àyè sílẹ̀ ká ka àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin tá à ń ṣàlàyé, ká kà dáadáa, ká fiyè sí àwọn nǹkan tí Jésù Kristi sọ, àwọn nǹkan tí Jésù tó sọ pé òun fẹ́ràn, àwọn nǹkan tí Jésù tó gbà àwọn ènìyàn níyànjú káwọn kan máa ṣe, àti àwọn nǹkan tó kórìíra. Lára àwọn nǹkan tí Jésù Kristi kórìíra, a lè rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó kórìíra, ṣùgbọ́n ọ̀kan nínú àwọn nǹkan tó kórìíra jù òun ni àgàbàgebè. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé àwọn tó jẹ́ wípé Jésù gégùn fún, àwọn wo ni o? Àwọn àgàbàgebè. Ó yani lẹ́nu wípé obìnrin tí a mú gan nínú ẹ̀ṣẹ̀ àgbèrè, nínú ẹ̀ṣẹ̀ panṣágà, nínú ìwé Jòhánù orí 8, ẹ rí i pé Jésù kò gégùn fún obìnrin yẹn. Kò ń ṣe pé Jésù fẹ́ràn irú ìhùwàsí bẹ́ẹ̀, torí pé Jésù sọ fún un wípé kó máa lọ, kó má dẹ́ṣẹ̀ mọ́. Nítorí náà Jésù ò fẹ́ irú ìhùwàsí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìhà tí Jésù kọ sí àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ àgàbàgebè, ó fi hàn wá wípé nǹkan tó burú gbáà ni. Sẹ́mi pé téèyàn bá ń ṣẹ̀ tó sì mọra ẹ̀ lẹ́lẹ́ṣẹ̀, ìrònúpìwàdà ò jìnnà sírú ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ àgàbàgebè, ìrònúpìwàdà jìnnà sírú ẹni bẹ́ẹ̀. Kí ẹ mọ nǹkan tó fà á tí ìrònúpìwàdà fi jìnnà sírú ẹni bẹ́ẹ̀, ó ní wípé ẹni yẹn ó máa sọ fún ara rẹ̀ wípé òun ń ṣe nǹkan tí òun ò ṣe. Ìyẹn ni pé sẹ́yìn pé téèyàn bá ń tàn yín, ìkan nìyẹn. Ṣùgbọ́n téèyàn bá ń tan ara rẹ̀, irú ẹ̀tàn tó burú jù nìyẹn. Ìtanra ẹni jẹ yẹn, inú ìtanra ẹni jẹ tá à ń sọ yìí, òun gangan ni àgàbàgebè wà. Nítorí náà kéèyàn sọ pé báyìí ni mo fẹ́ ṣe, ṣùgbọ́n tí ò ṣe bẹ́ẹ̀, àgàbàgebè ni. Ẹ jẹ́ á tún ẹsẹ̀ tá à ń gbìyànjú láti ṣàlàyé yẹn, ẹ jẹ́ á tún kà. Ó sọ pé ẹnikẹ́ni tí ó bá rú ọ̀kan kínkínní nínú àwọn òfin wọ̀nyí, tí ó bá sì ń kọ́ àwọn ènìyàn bẹ́ẹ̀, ṣẹ̀rí báyẹn, ó ní ẹni tó bá rú ọ̀kan nínú àwọn òfin wọ̀nyí. Àwọn òfin wà, Tó ń rú wọn ṣùgbọ́n tó ń kọ́ àwọn ènìyàn kan máa ṣe bẹ́ẹ̀. Kí ni Bíbélì sọ? Ó ní pé òun ni a ó pè ní kínkínní níjọba ọ̀run. Wípé irú ẹni bẹ́ẹ̀ kínkín, ìyẹn ni pé Ọlọ́run ò bu iyì, kò bu ọlá fúnrú ẹni bẹ́ẹ̀. Ó sọ pé ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá ń ṣe wọ́n tí ó sì ń kọ́ wọn. Ṣé rí nǹkan tí Jésù fi ṣe ṣáájú ń bẹ̀ yẹn? Kò sọ pé ẹni tó bá ń kọ́ àwọn nǹkan yẹn tó sì ń ṣe àwọn nǹkan yẹn. Bíbélì ò sọ fún wa bẹ́ẹ̀. Ẹ tún ẹsẹ̀ yẹn wò. Ó ní ẹni tó bá ń ṣe àwọn nǹkan yẹn tí ó sì ń kọ́ wọn yẹn ni wípé ṣíṣe yẹn òun ló fi ṣáájú. Nǹkan tó bá sì fi ṣáájú òun ló ṣe pàtàkì jù. Nítorí náà Jésù Kristi ó fi ọlá, ó bu ọlá fún ẹni tó ń ṣe ọ̀rọ̀ náà ju ẹni tó ń sọ lọ. Ẹ rí i pé ó pa òwe kan fáwọn ọmọ ẹ̀yìn yẹn. Ó ní wípé wọ́n rán àwọn méjì níṣẹ́. Ẹ̀kan sọ pé òun ó lọ, kò lọ. Ìkan sọ pé òun ò ní lọ, ṣùgbọ́n ó lọ. Ó ní ta ni a ó dá láre náà méjèèjì? Àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sì sọ pé wọ́n ní pé ẹni tó sọ pé òun ò ní lọ ṣùgbọ́n tó lọ, òun la ó dá láre. Ẹ mọ̀ díẹ̀, ó ń fi ń kọ́ wa wípé nǹkan téèyàn ṣe ó ṣe pàtàkì ju nǹkan téèyàn sọ pé òun ó ṣe lọ. Kí ìgbàgbọ́ wa má bàa jẹ́ ìgbàgbọ́ ẹnu lásán, torí pé láyé òde òní ìgbàgbọ́ ẹnu ló pọ̀ jù. Èèyàn lè lọ sí ilé ìjọsìn kó máa kọrin, kó wà lẹ́rẹ́ ẹgbẹ́ akọrin, kó wà lára àwọn aṣọ́nà, kó máa pe àwọn èèyàn gan wá nù ìjọ, ṣùgbọ́n kó jẹ́ wípé ìhùwàsí onígbàgbọ́, àwọn èso ti ẹ̀mí, àwọn nǹkan tí Ọlọ́run fẹ́ rí nínú ayé onígbàgbọ́ kó má máa jẹyọ nínú ayé ẹ̀. Nípa bẹ́ẹ̀ àgàbàgebè ni. Nípa bẹ́ẹ̀ irú ẹni bẹ́ẹ̀ ní Bíbélì pè ní kíni? Ó pè ní kínkínní kíún nínú ìjọba ọ̀run. Ẹ jẹ́ á ka àwọn gbólóhùn kan nínú àwọn ẹ̀kọ́ wa tòní nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ pé nínú gbogbo àwọn ẹ̀kọ́ Kristi, a rí wípé ọ̀kan nínú ohun tí Jésù Kristi kórìíra jùlọ ní àgàbàgebè. Ìyẹn ni pé à ń tọ́ka sí ìhà tó kọ sí àwọn Farisí pàápàá jùlọ. Ẹ jẹ́ àti ẹ̀ka bẹ̀. Ẹ jẹ́ lọ sínú ìwé Mátíù orí 23. Mátíù orí 23 yẹn ní orí 23. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 13, ìyẹn ní ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 16. Ó sọ fún wa, ó ní pé ṣùgbọ́n ègbé ni fún yín ẹ̀yin akọ̀wé àti Farisí àgàbàgebè, nítorí tí ẹ̀yin ń ṣe ìjọba ọ̀run mọ́ àwọn ènìyàn, nítorí ẹ̀yin tìkára yín kò wọlé, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò jẹ́ kí àwọn tí ń wọlé kí ó wọlé. Ègbé ni fún yín ẹ̀yin akọ̀wé àti Farisí àgàbàgebè, nítorí tí ẹ̀yin ń jẹ ilé àwọn opó run àti nítorí àṣehàn ẹ̀yin ń gbàdúrà gígùn, nítorí náà lé ẹ̀yin ó ṣe jẹ̀bi pọ̀ jù. Ègbé ni fún yín ẹ̀yin akọ̀wé àti Farisí àgàbàgebè, nítorí tí ẹ̀yin ń yí òkun àti ilẹ̀ ká láti sọ ènìyàn kan di aláwòṣe. Nígbà tí ó bá sì di bẹ́ẹ̀ tán, ẹ̀yin ń sọ ọ́ di ọmọ ọ̀run àpáàdì nígbà méjì ju ara yín lọ. Ègbé ni fún yín ẹ̀yin amọ̀nà afọ́jú, tí ń wí pé ẹnikẹ́ni tí ó bá fi tẹ́ḿpìlì búra kò sí nǹkan, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá fi wúrà tẹ́ḿpìlì búra ó di ajigbèsè. A ó rí i pé ìdí ẹ̀ tó fi ń sọ pé ègbé ni fún wọn, ègbé ni fún wọn ni pé wọ́n ń ṣe àṣehàn sáwọn èèyàn. Wọ́n fẹ́ káwọn èèyàn máa bu ọlá fún wọn pé àwọn eléyìí, àwọn ẹni ẹ̀mí ni o, bàbá àdúrà ni wọ́n o, àwọn tẹ̀ ń wò yẹn wọ́n ń gba ṣégè náà àdúrà. Ṣùgbọ́n ní ìkọ̀kọ̀ ó ń sọ gbogbo àwọn ìwà tí wọ́n ń hù tó fi hàn wípé àgàbàgebè ni wọ́n. Àgàbàgebè náà aláìgbàgbọ́ ni o. Bí ìgbà pé èèyàn ò bá gbàgbọ́ ní, nítorí pé ṣé rí nǹkan téèyàn bá gbàgbọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ tó tọ́kàn èèyàn wá, èèyàn ó sì. Jésù Kristi ràn wá lọ́wọ́. Ká tó parí, a tó ń fẹ́ fi gbólóhùn kan hàn wá nínú ẹ̀kọ́ wa nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ pé Jésù gan fúnra rẹ̀, òun gan kọ́kọ́ ṣe ìmúṣẹ àwọn nǹkan tí òun náà ń wàásù. Ẹ má jẹ́ á gbàgbé wípé fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ni Jésù Kristi wà láyé ṣùgbọ́n tí kò wàásù ìhìnrere fún ẹnikẹ́ni. Ṣé ẹ mọ̀ pé fún odidi 30 ọdún Jésù ò wàásù fún ẹnikẹ́ni o. Ó ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run, ó mú ọ̀rọ̀ Ọlọ́run lọ sínú ìmúṣẹ, ó mú lọ sínú ìṣe. Lẹ́yìn ìgbà náà ló tó wàásù. Ọdún 3 péré ni ó fi wàásù, ṣùgbọ́n ẹ wo gbogbo ọdún tó ti kọ́kọ́ lò tó mú ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ, tó ń ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Nítorí náà kò ń ṣe pé èèyàn ń wàásù, bá a ṣe ń wàásù yìí, bẹ́ẹ̀ mi ṣe ń wàásù yìí, kò ń ṣe yẹn ló ṣe pàtàkì jù. Nǹkan tó ṣe pàtàkì jù òun ni pé kéèyàn mú ọ̀rọ̀ Ọlọ́run kọ́kọ́ lọ sínú ìṣe. Jésù fi hàn wá wípé òun ló ṣe pàtàkì jù. Nínú ẹsẹ̀ tá a kà yẹn, a ó rí pé ó sọ pé ẹni tó bá ṣe é tó sì kọ́, ó fi ṣíṣe yẹn ó fi ṣáájú kó tó sọ nípa kíkọ́, torí pé òun náà ṣe ṣe nìyẹn. Ẹ já wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 1. Ó ní Tìófílù, ìhìn ìṣáájú ni mo ti rò ní ti ohun gbogbo tí Jésù ti bẹ̀rẹ̀ sí í ṣe àti sí í kọ́.
Tí ẹ tún rí báyẹn, ó kọ́kọ́ sọ nípa nǹkan tí Jésù ṣe kí ni o tó ń ṣe. Lẹ́yìn ìgbà tó ń ṣe àwọn nǹkan yẹn, kí ló wá ń ṣe? Ó ń kọ́ àwọn èèyàn nípa rẹ̀. Nítorí náà ó fi ṣíṣe nǹkan yẹn, ó kọ́kọ́ fi ṣáájú. Jésù á ràn wá lọ́wọ́. Nígbà tó bá dínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.